ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن اهتدى بهديه واستنى بسنته إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba àlékẹ́, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba tí ó dá wa sí di àkókò yìí, tí ó fún wa ní àwẹ̀ náà gbàdébi tí a bá dé yìí. A ń tọrọ nọ́dọ̀ Ọlọ́run gbogbo tí a ti gbà àti tí a ń gbà lọ́wọ́, kí Ọlọ́run ọba kí ọmọ kan lé wa lọ́wọ́, èyí tí ó ṣẹ́kù kí Ọlọ́run ọba kí ó fún wa gbà nírọ̀rùn. Lónìí a rí pé ìyàlẹ́nu ní ó jẹ́ fún wa pé èmi tí wọ́n jọ́ kan nínú àwa tí àwọn ń gbọ́ tafsir níbí ni Ọlọ́run bá kọ pé ń bá wọn àfáà wa dílé mú, torí pé ìdíwọ́ tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ òní tí ó dí wọn lọ́wọ́ tọ́fà tí wọ́n fi láǹfààní àti bá wa jókòó ní àkókò yìí. Torí náà wọ́n ní èyí tí a fi jókòó tá a máa wòra wa lójú tí gbogbo àkókò fi lọ tán, kí a ṣera wa láǹfààní pẹ̀lú títẹ̀síwájú níbi tí wọ́n ti dúó. Wọ́n bẹ tí Ọlọ́run bá bá fún wa wí, kí Ọlọ́run bá kí ó fi wá ṣe kọ̀ǹgẹ́ kọjí ó ṣe wá láǹfààní. Torí náà pẹ̀lú ògo Ọlọ́run a ó tẹ̀síwájú níbi tí àwọn àfáà ti dúró lánàá nígbà tí àwọn sheikh bàbá wa kà láti inú Al-Qur'an.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين توفاهم الملائكة إن الذين توفاهم الملائكة ظالمي أنفسهم قالوا في كنتم؟ قالوا كنا مستضعفين في الأرض. قالوا ألم تكن أرض الله واسعة فتهاجروا فيها؟ فأولئك مأواهم جهنم وساءت مصيرا. إلا المستضعفين من الرجال والنساء والولدان لا يستطيعون حيلة ولا يهتدون سبيلا. فأولئك عسى الله أن يعفو عنهم وكان الله عفوا غفورا.
Bismillahir Rahmanir Rahim. Pé áyà tí wọ́n ti gbé, áyà tí àwọn àfáà ti tú fún wa lánàá ni, léyìí tí Ọlọ́run ọba àlékè ọlá ó ń fún wa níròyìn nípa àwọn kan nínú àwọn mùsùlùmí tí wọ́n ṣe àbòsí fúnra wọn látàrí wípé wọ́n gbẹ̀sìn Islam, wọ́n ń gbé nílẹ̀ Mẹ́kà. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam àti àwọn sàábé wọ́n ṣe hijira lọ sí ìlú Madina láyé tí Ọlọ́run ọba tó ti fi wọ́n lọ́kàn balẹ̀, tó sì fàyè gbà wọ́n láti lè jọ́sìn fún Ọlọ́run bí ó ṣe fẹ́. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan ń bẹ nínú àwọn mùsùlùmí táwọn náà láǹfààní àti lè ṣe hijira kúrò ní ìlú Mẹ́kà tí wọn ò ti gbà fún wọn kí wọ́n ṣẹ̀sìn rárá lọ sí ilẹ̀ Madina.
Wọ́n lọ ṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam, ṣùgbọ́n àwọn ẹni báyìí wọ́n kọ̀, wọn ò ṣe hijira débi wípé ikú fi dé wá bá wọn. Léyìí tí wọ́n ṣe àlàyé fún wa pé ìgbà tí kú dé wá bá wọn, àwọn màláíkà kú wọ́n ń bi wọ́n léèrè pé fíìmà kuntum, kí ló ṣe yín, ibo lẹ wà tẹ́ ẹ fi ṣàbòsí fúnra yín, tẹ́ ẹ lo àyè tẹ́ ti rí àǹfààní àti jọ́sìn fún Ọlọ́run, tó fi di pé ikú ọkà yín mọ́rù ipò báyìí, ọkà yín mọ́rù ipò tẹ́ wà yìí. Èyí tí wọ́n ń ṣe àlàyé, èyí táwọn rò pé òní ó jẹ́ ìdíwọ́ tàbí nǹkan kan tí ṣẹ̀rí ọgbà wọlé pé kúnnà mustada'afina fil ard, pé àwọn lágbára àti lè jáde, ibi tá a sì wà yìí wọn ọgbà wá láyé àti sẹ̀sìn. Torí náà irú ìdíwọ́ báyìí ni wọ́n fi ń pẹ́wọ́, léyìí tí wọ́n ṣe àlàyé fún wa pé Islam kò gba irú ìdíwọ́ báyìí wọlé rárá rárá. Àyè tí mùsùlùmí bá wà tí wọ́n fún náà mọ́, tí wọn ò fún láyé àti jọ́sìn fún Ọlọ́run ọba bó ṣe yẹ, irú mùsùlùmí bẹ́ẹ̀ ọ̀ràn èèyàn ni kí ó kúrò ní àyè yún, kó lọ sí àyè tí ó ti láǹfààní àti lè jọ́sìn fún Ọlọ́run ọba bí ó ṣe fẹ́. Ní ìparí àyà yìí, Ọlọ́run ọba àlékè ọlá ó ń sọ ibùpadà sí irú àwọn ẹni bẹ́ẹ̀ fún wa pé fa'ulaika ma'wahum jahannamu wa sa'at masira. Irú àwọn èèyàn báyìí ibùpadà sí wọn yóò máa jẹ́ iná jahannama ní ibi tí ó burú ní ibùpadà sí. Wọ́n ti ṣe àlàyé fún wa nípa eléyìí lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba àlékè ọlá tí ó wá sọ eléyìí tán, Ọlọ́run ọba mọ̀ pé dájúdájú nínú àwọn mùsùlùmí yìí, àwọn kan ń bẹ nínú wọn tí wọn ò ní agbára, wọn ò rí ọ̀nà àti jáde níkàní, kìí ṣe pé wọn ọ̀ràn kan àti ṣe bẹ́ẹ̀. Wọ́n kàn bẹ́ẹ̀ ni wọ́n sa gbogbo agbára tí wọ́n lè sà láti rí wípé àwọn náà gbẹ́sìn wọn sá, àwọn lọ ààyè ibi táwọn ti máa rí àǹfààní àti jọ́sìn fún Ọlọ́run ọba gẹ́gẹ́ bó ṣe fẹ́, ṣùgbọ́n kò sí agbára náà. Ọlọ́run ọba ó yọrú àwọn ilé ìkalẹ̀ pé illa almustad'afina min ar-rijali wan-nisa'i wal-wildan la yastati'una hilatan wa la yahtaduna sabila. Ọlọ́run ọba ní àyàfi àwọn kan nínú àwọn ọkùnrin tàbí nínú àwọn obìnrin àti nínú àwọn ọmọdé lè tọ́jẹ́ pé wọn ò rí ọ̀nà ni, wọ́n gbèrò ọbẹ̀, kò sí ọgbọ́n tí wọ́n dá sí, torí pé la yajiduna hilatan, kò sí ọgbọ́n kankan tí wọ́n lè dá tí wọ́n fi ráyè jáde kúrò nínú Maka. Àwọn olùmọ́ ní ó ṣeéṣe nínú wọn kára wọn tọ́jọ́ pé afọ́jú ni wọ́n, wọn ò ní ẹni tí ó lè fà wọ́n jáde tí ó mú wọn délùú Madina. Nínú wọn kára wọn tọ́jọ́ pé ẹrú ni wọ́n, wọ́n kọ̀ fún wọn láti kúrò níbi tí wọ́n so wọ́n mọ́, kò sí ọ̀nà tí wọ́n gbà jáde dépò pé wọ́n dé Madina. Ó ṣeé ṣe kárí arúgbó nínú wọn, kò lè rìn, kò ní nǹkan ọ̀gùn tí ó gbé dé Madina, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ìdíwọ́ tó jẹ́ pé ṣẹ̀ríà gbà wọlé, kò rí ọgbọ́n dá sí dandan àfi kó máa bẹ nílùú Mẹ́kà náà títí tí kú fi wá dé bá. Wọ́n ní irú àwọn ẹni báyìí tàbí àwọn tó jẹ́ pé agbára ń bẹ, nǹkan ọ̀gùn ń bẹ, ṣùgbọ́n wọn ò mọ̀nà, kò jáde rí, kò dé Mẹ̀dínà rí. Tó bá jáde pẹ́rẹ́ pé òun máa béèrè ẹjọ́ ọ̀nà bọ́nà Mẹ̀dínà, wọ́n fura sí pé lẹ́yìn náà ń lọ bójúṣe Ọlọ́run sallallahu alayhi wa sallam. Torí ìbẹ̀rù bẹ́ẹ̀ kò lè jáde. Ọlọ́run ọba ní àwọn báyìí, fa ulaika asa Allahu an ya'fuwa anhum. Irú àwọn bẹ́ẹ̀ dájúdájú Ọlọ́run ọba yóò ṣe àmójúkúrò fún wọn, torí wípé àṣà níbi tí ọba ti wá nínú Al-Qur'an, in tí ń sọ fún wa ni pé nǹkan kan tí ó dájú ni, kò síyèméjì ń bẹ. Dájúdájú irú àwọn ẹni báyìí Ọlọ́run ọba yóò ṣe àmójúkúrò fún wọn. Wa kana Allahu afuwan ghafura, torí pé Ọlọ́run ọba afuwan, ọba alámójúkúrò ni, ghafuran, ọba aláforíjì ni. Pé ìparí In tí Ọlọ́run ọba fi parí àwọn ọ̀rọ̀ yìí náà ni pé mímọ́ gbẹ́sìn sá, mímọ́ kúrò ní ààyè ibi tí wọn ò ti gbà fún yẹn láti ṣẹ̀sìn, ọ̀nà èèyàn lọ́jẹ́ lórí mùsùlùmí. Àìṣe bẹ́ẹ̀, nǹkan kan tí ó kó bá mùsùlùmí ni, torí wípé in tó jójúlówó ń tà torí rẹ̀ dá sáyé kò sí, àwọn nǹkan kan tí ò tó ní wá ń ṣe. Torí náà, lópin ìgbà tí ọba lè gbẹ́sìn rẹ̀ só ti di ọ̀ràn èèyàn kó ṣe bẹ́ẹ̀. Àìṣe bẹ́ẹ̀, Ọlọ́run ọba ó ṣe àlàyé irú ipò àwọn ẹni bẹ́ẹ̀. Àyàfi ẹni tí ọba nídìí wọ́tẹ́sìn Islam gbà wọlé ní irú ẹni bẹ́ẹ̀ tí kú bá wá dé bá nírú ipò yìí, Ọlọ́run ọba ò ní mú pẹ̀lú ẹ̀sẹ̀ náà. Lábẹ́ àyà yìí, al-Imam al-Qurtubi, kí Ọlọ́run ọba kí ó fi ọ̀run kẹ́, wọ́n ṣe àlékún àlàyé pé kò sí iyèméjì nípa pé tí Ọlọ́run ọba ń tọ́ka sí níbí ní ti híjírá ṣíṣe, òun náà ni ẹni tí wọ́n fúnkùn mọ́ tí wọn ò jẹ́ ó ráyè ṣẹ̀sìn, gẹ́gẹ́ bí àáfàá ṣe ṣe àlàyé fún wa ní àná. Ní ṣùgbọ́n ìgbà míì náà máa ṣẹlẹ̀ pé àyè ibi tẹ̀yàn wà, ẹ̀sìn kan wọn ò jẹ́ ó ṣe, wọ́n fún láǹfààní àti máa ṣẹ̀sìn, ṣùgbọ́n ọ̀rọ̀ ilé ayé tí ó fi gbẹ́mìí ró, ó ṣeé ṣe kí wọ́n fún náà mọ́, kí wọ́n mọ̀jọ ráǹfààní àti máa wá ọ̀nà oúnjẹ rẹ̀, kí wọ́n tì máa lójú náà tí ó ti jẹun, ṣùgbọ́n ó ń ṣẹ̀sìn. Ó nílò ẹni bẹ́ẹ̀, ẹ̀sìn yìí náà ní gún gẹ́gẹ́ bó ṣe yẹ kí ẹ̀sìn orí. Torí náà, irú ẹni báyìí, òun náà láǹfààní àti ṣe híjírá kúrò láyé ibi tó wà, kọ́ lọ sí àyè míì tí ó ti rí méjèèjì ṣe, torí pé méjèèjì ń kúnra wọn ni ẹ̀sìn, gẹ́gẹ́ bí àwọn tí Ọlọ́run ọba fún ní ọ̀rọ̀ sọ́nṣẹ́ mọ́ sọ pé kò ṣeé ṣe pẹ̀lú òsì. Torí náà, méjèèjì ọgbọ́dọ̀ máa kúnra wọn. Àyè ibi tí ọba ti rí oúnjẹ jẹ tí wọn ò jẹ́ ọ́ráyè jẹun, kò burú kó pò ń bẹ̀ náà, kọ́ lọ àyè ibi tí ó ti máa rẹ́sìn sẹ́, tí ó sì máa rí sí ọwọ́ rẹ̀ sí. Ní irú báyìí, ó jẹ́ nǹkan tí èèyàn máa fura sí. Èèyàn ò ní wà láyè kan kọ́mọ̀ wọ pé Alhamdulillah, àwọn ọmọ ìyá ń bẹ́ ń bẹ́, àyè gbà mí, mò ń rẹ́sìn sí, ṣùgbọ́n tọ́jọ́ mọ́ ọ̀rọ̀ ilé ayé kò sí. Kọ́ wa máa jókòó kọ́ dára dé àwọn kan pé àwọn wọn máa bọ́ mi, àwọn ọmọ ẹgbẹ́ jíjẹ múmu wá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú ṣe sí báyìí, ẹ̀sìn Islam kò fàyè gbà rárá. Ọ̀nà ẹ̀kún tí máa mú kí mùsùlùmí ó ṣe híjírá látàyè kan lọ sí àyè míì. Wọ́n ní irú ẹni tó bá wà nípò báyìí, tóun náà wá kọ̀ tí ó ṣe híjírá láti àyè yún lọ sí àyè míì, irú ẹni bẹ́ẹ̀ a lè móhun náà pẹ̀lú ẹ̀ṣẹ̀, torí wípé àìṣe híjírá yìí yóò mú kí ọ máa ṣe àwọn tí Ọlọ́run ọba ọ̀fẹ́. Ó kéré jù, yóò máa wojú ẹnìkan kan tó jẹun, yóò máa tọrọ lẹ́yìn tẹ́sìn Islam, ẹ̀sìn Islam takò. Tí ọba ṣe léyìí, ó ṣeé ṣe kọ́ yẹ pé ọ̀nà ibi tí ọba máa jẹun, ọ̀nà ni tí ẹ̀sìn Islam kọ̀. Torí náà, èèyàn ó gbìyànjú láti ṣe eléyìí kí Ọlọ́run bá kí ó sínà fún wa, kí Ọlọ́run bá kí ó má jẹ́ kí ilẹ̀ kí ó fún mọ́ wa débi pé àní ráǹfààní àti lè ṣe ẹ̀sìn wa mọ́. Náà.
ومن يهاجر في سبيل الله يجد في الأرض مراغما كثيرا وسعة. ومن يخرج من بيته مهاجرا إلى الله ورسوله ثم يدركه الموت فقد وقع أجره على الله وكان الله غفورا رحيما.
Naam. Lẹ́yìn ìgbà tí Ọlọ́run ọba ṣe àlàyé ipò ṣíṣe híjírá fún wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ọba àlékè ọlá ọ̀hún wá ń ṣe wá lójú kòkòrò nípa híjírá ṣíṣe yìí. Ẹlòmíì, ohun tí yóò máa kọ́rẹ̀wọ̀ sí ọkàn bá nípa híjírá ṣíṣe ọ̀nà ni pé àyè tí mo fẹ́ lọ yìí jẹ́ irú àǹfààní tí mo ń rí níbí ní tọ́jọmọ́ ọ̀rọ̀ ilé ayé, ìjọlẹ̀ wà lọ́hùn mọ́ tàbí kò ní sí. Ọlọ́run ọba àlékè ọlá wá ń ṣe wá ní ojú kòkòrò pé wọ̀mẹ́n yóò hajjir fi sabilillah, gbogbo ẹni tí ó ń bá ń ṣe híjírá Fi sabilillah, ṣùgbọ́n nítorí Ọlọ́run Ọba. Ó ní pé in tí ó mú ń ṣe hijira kìí ṣe nǹkan kan àyàfi torí kí ó lè bá àgbófin Ọlọ́run Ọba rú. Ó ń ṣe hijira torí kí ó lè bọ́ sí àyè kan tí ó ti láǹfààní àti lè máa jọ́sìn fún Ọlọ́run, tí ó ti láǹfààní àti lè máa pèpè sí ọ̀nà Ọlọ́run Ọba. Ó ń ṣe hijira torí kọ́ bọ́ sí àyè kan tí ó ti láǹfààní àti lè máa bọ́ra rẹ̀ láṣìírí nípa ọ̀rọ̀ ilé ayé, tí ó ti láǹfààní àti lè máa náwó sí ọjọ́ ọ̀nà tọ́lọ́run Ọba. Pé ohun tó mú ń ṣe hijira nǹkan kan ni tí ó jẹ́ ti Ọlọ́run Ọba ni Ọlọ́run Ọba wá ṣe ìlérí pé yajidu fil ardi muragaman kathira. Ọlọ́run Ọba àlékiọlá ní òun ó fi ààyè gbá nílé ayé pé yóò rí ìgbàláyè tọ́pọ̀. Àwọn olùmọ́ ní ìgbàláyè tí Ọlọ́run ọka sí níbi, wallahu alam, ó náà ni pé á fún ní àǹfààní àti lè nàtán kí ó máa ṣẹ̀sìn rẹ̀, á fún láǹfààní àti lè nàtán kí ó tún máa pe àwọn èèyàn sórí dáadáa tóun náà wà lórí rẹ̀, gẹ́gẹ́ bí Ọlọ́run Ọba ṣe fún àwọn sàábí òjíṣẹ́ rẹ̀ sallallahu alayhi wa sallam nígbà tí wọ́n ṣe hijira láti ilẹ̀ Mẹ́kà lọ sí ilẹ̀ Madina. Nígbà wọ́n wà nílẹ̀ Mẹ́kà, wọ́n ń ṣẹ̀sìn nípamọ́, wọn ò lè nàtán kí wọ́n ṣe, ṣùgbọ́n wọ́n padà sí ilẹ̀ Madina, ó di pé yàtọ̀ sí pé wọ́n ń gbẹ́sìn wọn hàn, wọ́n tún ń pe àwọn èèyàn sínú ẹ̀sìn náà, lẹ̀sìn fi gbòòrò débi tí ó dé lónìí yìí. Bákan náà wà sáà, Ọlọ́run Ọba ní nípa ọ̀rọ̀ ilé ayé tó sì ṣe kọjá pé òní ọmọ kọ́rẹ̀wọ̀sí ọkàn bá wàsáà, Ọlọ́run Ọba ní yóò rí pé ilé Ọlọ́run Ọba fẹ́, arzikì Ọlọ́run Ọba gbòòrò ní gbogbo ibi tó bá dé, àǹfààní ó wà fún láti lè máa ṣiṣẹ́, owó sì máa wọlé lọ́nà tí ọgbàrán kan. Mélòó mélòó ẹni tí ó ṣe hijira pé ìlú tí ó dé, káwọn èèyàn máa tò sí bẹ́ẹ̀ sì rí pé Ọlọ́run Ọba ó sí náà fún, yóò di ẹnìkan tó jẹ́ pé yóò máa bú àwọn tó lọ bá ń bẹ̀. Torí náà àáyà yìí ó ń ṣe wá lójú kòkòrò ni gbogbo ẹnikẹ́ni tí ó bá bára rẹ̀ nírú ipò báyìí kí ó má fòyà. Ọlọ́run Ọba ti ṣe ìlérí pé lópin ìgbà tí ó bá ṣe hijira pẹ̀lú àníyàn tó dáa, dájúdájú gbogbo ibi tí ó bá lọ, ààbò Ọlọ́run Ọba ó máa bẹ pẹ̀lú rẹ̀. Ọlọ́run Ọba yóò fún ní ìgbàláyà àti lè ṣẹ̀sìn rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe wá nínú àwọn hadisi òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ọlọ́kan ọ̀jọ̀kan. Wàká yajidu fil ardi muragaman kathiran wa sa'a wa man yakhruj min baytihi muhajiran ila Allahi rasulihi. Bákan náà ẹnikẹ́ni tí ó bá jáde nílé rẹ̀ muhajiran ila Allah, àníyàn rẹ̀ pé ó jáde ó ń ṣe hijira nítorí Ọlọ́run Ọba, ó ní pé ó ń ṣe hijira lọ bọ́ Ọlọ́run Ọba níbi tójú rẹ̀ wà. Wa rasulihi, bákan náà jáde láti ṣe hijira yìí lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam nígbà tí òjíṣẹ́ Ọlọ́run Ọba ń bẹ láàrin àwọn sàábé. Ṣùgbọ́n lónìí nígbà tí ò sí òjíṣẹ́ Ọlọ́run Ọba mọ́ ni pé ó ń ṣe hijira láti tẹ̀lé súnnà òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, thumma yudrikuhul maut. Ó ṣe é ṣe kọjá pé lójú ọ̀nà kò tí ìdáyè ti ń lọ, Ọlọ́run Ọba kádàrá pé ibẹ̀ ni kó dé bá irú ẹni bẹ́ẹ̀, kí ni ipò rẹ̀? Ọlọ́run Ọba ní faqad waqa'a ajruhu ala Allah. Allahu akbar. Pé irú ẹni bẹ́ẹ̀ kó má fòyà, ajruhu, ẹ̀san rẹ̀ tí ó gbà ìbájẹ́ kó ṣe hijira débi tí ń lọ nu, Ọlọ́run Ọba ti fún. Torí náà yóò gbẹ ẹ̀san rẹ̀ pérépéré láìsí ẹ̀dínkù nínú ẹ̀san náà. Pé ẹni tó fẹ́ ṣe hijira kó má jẹ́ pé ẹni tí ó máa bà lẹ́rù ni pé ọ̀nà ọ̀dà, ó ṣeéṣe kí n kú lọ́nà, kí ni pò mi? Irú ẹni bẹ́ẹ̀ kí ó fọkàn balẹ̀, àníyàn rẹ̀ ni Ọlọ́run Ọba ó fi san lẹ́san. Gbogbo wa la mọ̀ hadith tí ó wà nínú tírà àwọn olùmọ̀, pàápàá jùlọ tírà Bukhari àti Muslim, nípa arákùnrin kan tí wọ́n ní ọlọ́ọ̀bá ẹnìkan tí ọ̀ràn kan pé olùmọ̀ ní ọlọ́ọ̀bá ọ̀n wá ń ṣàlàyé irú ipò tóun wà fún. Èmi tó ń wò yìí, mo jẹ́ òbílẹ̀ jẹ́ èèyàn tẹ́lẹ̀, Torí pé mo ti pín ẹ̀yẹn 100 ó di ẹyọ kan, 99 ẹ̀mí ló ti tọwọ́ mi bọ́. Ṣùgbọ́n mo fẹ́ ronúpìwàdà, mo fẹ́ túbá. Ǹjẹ́ Ọlọ́run ọba lè gbarí ronúpìwàdà mi bí? Arákùnrin látara ìmọ̀ ó wá ṣe fàtàwá pé àti gbọ́, ìwọ tó ti pààyàn 99, ohun tó ń kan kí Ọlọ́run ọba ṣàforíjì fún ọ, kò sí ń tọ́tọ́ sí ojú náà lọ, torí náà mọ́ ti ẹ̀ ronú àforíjì mọ́ rárá rárá. Ní arákùnrin bá ní ìgbà tó rí bẹ́ẹ̀, kí ló tún kù? Kí n tẹ̀síwájú nínú iṣẹ́ mi ni. Bẹ́ẹ̀ ni ọ̀pẹ̀lẹ̀ iná ló fi pé 100 déédéé. Lẹ́yìn ìgbà náà wọ́n wá tọ́ka rẹ̀ sí olùmọ̀ kan pé lọ bá lágbájú olùmọ̀ ní ṣàlàyé fún bọ́yọ́ náà àbáyọ ń bẹ. Gbàtọ́ lọ bọ́lùmọ̀ yín lọ́lùmọ̀ ní a kò sí bẹ́sẹ̀ náà lè tóbi tó tọ́lọ́run ọba ò ní ṣe àforíjì fún yàn. Torí náà tó bá tọrọ àforíjì, dájúdájú Ọlọ́run ọba ó foríjì ọ. Ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣe hijira kúrò nílùú tó wà yìí, torí pé ìlú tí ó mọ̀ kún ọ níbi ìwà àbàjẹ́ yìí ni. Ṣe hijira kúrò ń bí. Ọwá tọ́ka ìlú kan sí pé ìlú kan báyìí ń bẹ, àwọn ẹni dáadáa ni wọ́n ń bẹ ń bẹ. Ó dájú pé tó bá dé sí àárín wọn, irú ìwà tí wọ́n ń wù yọ ọ̀ràn wọn náà, ìwọ náà máa ṣiṣẹ́ dáadáa nírú èyí tí wọ́n ń ṣe. Wọ́n ní arákùnrin ó gbèrò àti ṣe hijira, ó ń lọ, ó wà lójú ọ̀nà, lọ́lọ́run ọba ní kí ọjọ́ rẹ̀ ó pé, ikú dé wá bá lójú ọ̀nà. Nígbà tí arákùnrin tí ó gbẹ́mìí mì lójú ọ̀nà, àwọn màláíkà dé ní oríṣi méjì. Àwọn màláíkà àyà wọ́n dé pé àwa láàgbé, torí pé arákùnrin yìí irú tó ṣe tó ṣe tó ṣe ní ibi tí ń sì ń gbèrò àti ṣe hijira lọ kò tí ì dé báyìí, torí náà kò tí ì sí nínú àwọn tí wọ́n ronú pé wàdà, àwa láàgbé. Àwọn màláíkà kẹ́ àwọn náà dé, wọ́n ní arákùnrin ti ronú pé wàdà, ó ti kúrò níbi tí ń lọ láti lọ síbi tí ó ti máa ṣe dáadáa. Ṣùgbọ́n níbi tí wọ́n ti ń ṣe fanfà láàrin ara wọn, Anabi sallallahu alayhi wa sallam lọ́wọ́ wá ń ṣe àlàyé pé Ọlọ́run ọba wá ránṣẹ́ sí wọn. Nígbàtí Ọlọ́run ọba ránṣẹ́ sí wọn, ń ṣe àlàyé nínú sẹ́nà pé òun ti foríjì, torí ó gbèrò àti ṣe hijira kúrò níbi ìwà àbàjẹ́ lọ síbi ṣíṣe dáadáa. Nítorí náà arákùnrin ó bọ́ sínú àwọn nǹkan tí Ọlọ́run ọba foríjì. Látàrí bẹ́ẹ̀ ó bọ́ sínú àwọn tí wọ́n rí kí Ọlọ́run ọba. Eléyìí fi hàn pé tí èèyàn bá gbèrò àti ṣe hijira tó wà lójú ọ̀nà gẹ́gẹ́ bí Ọlọ́run ọba ṣe wí, lópin ìgbà tí ó bá kú sójú ọ̀nà náà, Ọlọ́run ọba ti ṣe ìlérí pé òun foríjì, òun ó fún ní ládàá hijira tó ṣe. Àwọn olùmọ̀ wọ́n ní àáyà yìí ó sọ̀kalẹ̀ ní nípa àwọn kan nínú àwọn sàábí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Wọ́n ní wọ́n gbèrò àti ṣe hijira, ṣùgbọ́n láàrin Mẹ́kà sí Mẹ́dínà ní kúdé wá bá wọn. Wọ́n ní nínú wọn arákùnrin kan tí ń jẹ́ Abi Damra ibn al-As ọ̀nbẹ nínú wọn. Nígbà tí àwọn àyà ọ̀rọ̀ nípa hijira ń sọ̀kalẹ̀, làwọn sàábẹ́ ń ṣe ìbéèrè pé irú àwọn tí wọ́n gbèrò àti ṣe hijira tí kó wá káwọn ọmọ náà, kí nípò wọn? Lọ́lọ́wọ́ bá àlékí ọlá wọn ń ṣàlàyé pé irú àwọn báyìí faqad waqa'a ajruhu ala Allah, láàdá hijira rẹ̀ ó ń bẹ fún Ọlọ́run ọba ti ṣe ìlérí pòun ó fún ní láàdá náà pérépéré. Àwọn olùmọ́fi ní àsẹ́ni tó bá gbèrò àti ṣiṣẹ́ dáadáa, tídìíwọ́ kan tó wá kọ dínà àti lè má ṣiṣẹ́ náà mọ́, irú ẹni bẹ́ẹ̀ yóò gba ẹ̀san kó ti ṣiṣẹ́ náà, torí pé àwọn tí wọ́n gbèrò àti ṣe láàdá ní Ọlọ́run ọba sì fún wọn ní láàdá náà láì jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ náà pé. Wallahu alam. Àwọn àdísì ń bẹ lóríṣiríṣi tí ń tọ́ka sí irú báyìí. Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ń sọ nínú hadith kan pé nígbà tí ẹrú tó bá jẹ́ pé ẹnìkan ní tó máa ṣe dáadáa, tó sì gbèrò àti máa ṣe dáadáa yìí ní gbogbo ìgbà, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam wọ́n má pèjúwe ẹni tó máa fún yanáfílà wá ní gbogbo òru, a máa yanáfílà. Ọ wá ṣe lóru ọjọ́ kan, àìlera débá ọ̀rẹ́, kò lè dìdan yanáfílà. Ọlọ́run ọba ò ní ẹrú mi tí máa yanáfílà tó sì gbèrò àti ṣe èyí, tó yẹ pé ìdíwọ́ tó fà á tí ò fi lè sẹ́ni ẹ̀kọ́ ládàá kó ṣe fún un.
Wọ́n sì kọ́ ládàá kó ṣe fún lẹ̀. Eléyìí ó ń fipò àníyàn hàn wá bó ṣe tóbi tó. Téèyàn bá láníyàn àti ṣe dáadáa, tí ó bá láǹfààní àti ṣe mọ́, Ọlọ́run ọbọ̀ san ní ẹ̀san dáadáa tó ti dàníyàn àti ṣe yìí. Ọ̀dà púpọ̀ ní gbogbo ìgbà kí àníyàn mùsùlùmí kó máa jẹ́ pé àníyàn tí ó dáa láti ṣe dáadáa ni. Ọlọ́run ọba tẹ̀síwájú pé ومن يخرج من بيته مهاجرا إلى الله ورسوله ثم يدركه الموت فقد وقع أجره على الله وكان الله غفورا رحيما. Dájúdájú Ọlọ́run ọba, ọba ọlọ́pọ̀lọpọ̀ àforíjì ni, Rahima, ọba ọlọ́pọ̀lọpọ̀ kẹ́ni. Torí náà rú ẹni báyìí, Ọlọ́run ọba ó foríjì, Ọlọ́run ọba ó sì kẹ́. Kí Ọlọ́run ọba kí ó ṣe wá nínú àwọn tí yóò ra foríjì, kí Ọlọ́run ọba kí ó ṣe wá nínú àwọn tí yóò rí kẹ́. Bákan náà lábẹ́ ilé àwọn olùmọ̀ọ́sẹ̀ àlàyé pé ááyà yìí ó ń tún tọ́ka sí ẹni tó jáde láti jagun sí ojú ọ̀nà Ọlọ́run ọba, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé kí wọ́n tó dáyé ibi tí wọ́n ti jagun, ikú dé bá a lọ́nà. Irú ẹni bẹ́ẹ̀ yóò gba ládàá kó jagun sójú ọ̀nà Ọlọ́run ọba tó ń ti pé kò bá wọn débi tí wọ́n ti jagun, tàbí ó bá wọn débẹ̀ ṣùgbọ́n síwájú kógun jíjò tó bẹ̀rẹ̀ ni ikú dé bá. Irú ẹni bẹ́ẹ̀ yóò gba ládàá rẹ̀ tó pé kó jagun. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé ogun yìí ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n àwọn ọ̀tá kọ́ ni wọ́n pa, bọ́yá nǹkan ọ̀gùn tó gùn ó ṣàṣìṣe ó jábó ní nǹkan ọ̀gùn yìí fi kú, yóò gbà ládàá pé ó jagun sójú ọ̀nà Ọlọ́run. Ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan ìjà rẹ̀ tó mú dání ní ṣìṣe tó ṣe débi pé nǹkan ìjà yún ló ṣe kú pa, yóò gbà ládàá pé ó jagun sí ojú ọ̀nà Ọlọ́run. Ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan olóró kan níbi tí wọ́n ti ń jagun ọlọ́sàn gẹ́gẹ́ bí ejò àbá kèké, àbí rárá ikú lọ́kàn ṣàdédé wá bá aláyè yun, kò sí ẹni tó fọ́ ọkàn ọkàn bọ́ọ̀lẹ̀ lórí nǹkan ìjà rẹ̀ ó sì kú. Irú ẹni bẹ́ẹ̀ yóò gbà ládàá pé ó jagun sí ojú ọ̀nà Ọlọ́run. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni gbogbo iṣẹ́ tí a bá ṣe ní ti dáadáa tí ṣẹ̀rí àròyìn pé irú iṣẹ́ bẹ́ẹ̀ fi sabilillahi ni. Àwọn iṣẹ́ kan bẹ tí Ọlọ́run ọba ròyìn pé gbogbo ẹni tó ń bá ń ṣe ọ wà ní ẹni tá mọ̀ kàkún ẹni tí ó wà ní ojú ọ̀nà Ọlọ́run ọba. Wọ́n ní irú iṣẹ́ náà áyà yìí ń bá wọn wí. Lápèjúwe ìmọ̀ wíwá. Man kharaja fi talabil ilmi fahuwa fi sabilillahi hatta yarji. Jíṣẹ́ Ọlọ́run ọba ní gbogbo ẹni tí ó bá jáde láti lọ wá mọ̀, á mọ̀ kàkún ẹni tí ó wà ní ojú ọ̀nà Ọlọ́run ọba títí tí ó fi darí dé. Irú ẹni bẹ́ẹ̀ tí kú bá wá dé bá lójú ọ̀nà tó wà tí ń tí ń wá mọ̀, á mọ̀ kàkún ẹni tí ó kú sójú ọ̀nà Ọlọ́run ọba ni, yóò máa gbalada almujahid fi sabilillah. Bẹ́ẹ̀ náà lẹni tó jáde láti lọ ṣiṣẹ́ hajj, òun náà ń bẹ ní fi sabilillah, tàbí ẹni tó jáde láti lọ ṣiṣẹ́ umra, ikú bá lọ́nà tàbí kó ká mọ́bi tí ń tí ń ṣiṣẹ́ hajj tàbí umra lọ́wọ́, irú ẹni bí òun náà wà ní àwọn tí wọ́n wà ní ojú ogun fi sabilillah. Kí Ọlọ́run bá kí ó jẹ́ kó ká iṣẹ́ dáadáa mọ́ wa lọ́wọ́. Nígbà tí Ọlọ́run bá ṣe àlàyé yìí tán, Ọlọ́run ọba àlékè ọlá lọ́wọ́ tẹ̀síwájú pa ṣíṣe àlàyé nǹkan kan tí ó ní í ṣe pẹ̀lú ìrìn àjò, torí pé hijira ṣíṣe ìrìn àjò lòun náà. Ọlọ́run ọba wá ṣe àlàyé ìdájọ́ kan tí ó ní í ṣe pẹ̀lú òrùn kíkí nígbà tí a bá wà ní orí ìrìn àjò. Ọlọ́run ọba ń sọ pé
وإذا ضربتم في الأرض فليس عليكم جناح أن تقصروا من الصلاة إن خفتم أن يفتنكم الذين كفروا إن الكافرين كانوا لكم عدوا مبينا.
Ọlọ́run bá ní wa idha darabtum fil ard, pé nígbà tí ẹ bá wà lórí ìrìn àjò, inú ìrìn àjò wo? Àwọn olùmọ̀ wọ́n ní Ọlọ́run ọba ní darabtum fil ard, ẹ wà lórí ìrìn àjò láì ṣe àlàyé pé irú ìrìn àjò báyìí sí ìrìn àjò ìjọsìn ni, ìrìn àjò nípa ọ̀rọ̀ ilé ayé ni, àbí ní àjò míì, kò sí àlàyé níbẹ̀. So àwọn olùmọ̀ ní irú àyà báyìí yóò jẹ́ pé ó kó gbogbo ìrìn àjò sínú. Gbogbo tí a bá mọ̀ ní ìrìn àjò, yálà mò ń rìnrìn àjò torí pé mo fẹ́ lọ ṣe hajj tàbí umra ló ń gbé mi lọ, mo ń rìnrìn àjò ni mo fẹ́ lọ bẹ aláàárẹ̀ wò, mo fẹ́ lọ rajà tàbí mo fẹ́ lọ gbaṣẹ́, àbí mo fẹ́ lọ fún nǹkan kan nínú àwọn tí ó tọ́ láti rìnrìn àjò lórí rẹ̀. Wọ́n ní gbogbo orú ìrìn àjò báyìí lọ bá wí. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ ní àjò tẹ̀sẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olùmọ̀ wọ́n ní kò ní wà bẹ́ẹ̀ rìnrìn àjò báyìí. Ẹni tó ń rìnrìn àjò lápèjúwe láti ìlú yìí lọ sílùú kan, nǹkan kan kọ́ ní ń gbé lọ tàyè pé ọgbọ́ pé ẹnìkan bẹ́ẹ̀ àáfàá ni, ó sì gbóná orí kọ̀kọ̀, torí náà lọ wọṣẹ́ lọ́dọ̀ rẹ̀. Inú ìrìn àjò báyìí kò sí iyèméjì níbi pé ìrìn àjò ẹ̀ṣẹ̀ ni. Bí ó fẹ́ rìnrìn àjò tí ń gbé lọ kọ̀tayọ pé ọgbọ́ pé sàárè kan ń bẹ nílùú kan, ẹni tí wọ́n sin síbẹ̀ ẹni ire ni. Gbogbo ẹni tó bá débi tí sàárè yún wà, kò sí tí ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run láì jẹ́ pé Ọlọ́run ọba ṣe fún. Inú ìrìn àjò báyìí kò sí iyèméjì nípa pé ìrìn àjò ẹ̀ṣẹ̀ ni. Ẹni tó fẹ́ rìnrìn àjò, àníyàn rẹ̀ ń lọ ibìkan tí ó ti lọ wùwà àbàjẹ́ ni, bọ́yọ́ fẹ́ lọ dáná ni, ó fẹ́ lọ ṣe sìná ni, ó fẹ́ lọ jalè ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ irú àjò báyìí ó wà lábẹ́ tí Ọlọ́run ọba ń tọ́ka sí níbí tàbí kò sí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ wọn ní kò sí nínú rẹ̀. Ntí Ọlọ́run ọba ń tọ́ka sí níbí ọ̀nà ní ìrìn àjò tó jẹ́ ti ẹ̀tọ́, torí pé gbogbo ohun tí ọba tọ́, Ọlọ́run ọba ò ní í ṣe ìdẹ̀kùn lórí rẹ̀. Àyè yí àyè ìdẹ̀kùn sí ni ntọ́tọ́ ìní Ọlọ́run ọba ó ṣe ìdẹ̀kùn nípa rẹ̀. Ní kí ni hikima tọ́fà tí Ọlọ́run ọba ó fi máa ṣe ìdẹ̀kùn fẹ́ni tí ń lọ sí ẹ̀ṣẹ̀? Kò sí hikima ń bẹ rárá. Dájúdájú ẹni tí ń lọ ń ṣe tí Ọlọ́run ọba fẹ́, òun ni ẹni tí Ọlọ́run ọba ó ṣẹ̀dẹ̀kùn fún. Torí náà tí ẹ bá wà lórí ìrìn àjò, ní ìrìn àjò tí ẹ̀sìn Islam tí ọgbà kẹsí, falaysa alaykum junahun an taqsuru mina as-salah. Lọ́wọ́ bá ní kò sí aburú lórí yín, an taqsuru mina as-salah, pé kí ẹ dín irun tí ẹ kí kẹ́ ẹ dínkù. Ṣùgbọ́n ní min láyè yìí, min at-tab'idiyya, ó ní pé min tó ń sọ nípa àwọn apá kan nínú nǹkan kan. Wọ́n ní kò sí aburú níbi kẹ́ ẹ dín àwọn apá kan nínú àwọn àrùn tí ẹ ń kí kẹ́ ẹ dínkù. Àlàyé àwọn àrùn tí a dínkù ó wà nínú hadisi òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam pé àwọn náà ní àwọn àrùn oníwákàtí mẹ́rin, ìrun dá, ìrun àlásàrì àti ìrun ìṣáì. Ó ní pé èyí tó wákàtí mẹ́rin kò sí nínú àwọn ìrun tá a dínkù, ọ̀nà ìrun àsùbá àti ìrun magrib. Á dínkù sí mélòó? Ó wà nínú hadith bákan náà pé á dínkù sí méjì. Kàkà ká kí mẹ́rin, á máa kí wọn ní méjì méjì. Á kí àìlà ní méjì, á kí àlásàrì ní méjì, bákan náà á kí ìṣáì ní méjì. Ìdájọ́ ọ̀run dídínkù yìí, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ́sẹ̀ wí, wọ́n ní súnnà ni, ó ní pé àṣenọ́lá ni. Ìtumọ̀ eléyìí ni pé ẹni tó wà lórí ìrìn àjò kó dínrùn rẹ̀ kù sí wákàtí rákà méjì, ó fi lóore fún ojú kó kí pé lọ, kó kí rákà mẹ́rin mẹ́rin lọ. Kìí ṣe pípọ̀ rẹ̀ ní tí Ọlọ́run ọba nílò. Walakin yanaluhu taqwa minkum. Àníyàn tá a fi kí ó ní tí Ọlọ́run ọba fẹ́. Torí náà nígbà tí Ọlọ́run ọba ti ṣe ẹ̀dínkù yìí fún wa, kọ́mọ́ mọ́ wá sí wa lọ́kàn pé ó ṣeé ṣe kó jẹ́ pé ká kí pé òun ló fi lóore jù. Rárá, ká kí ní ẹ̀dínkù tí Ọlọ́run ọba fún wa yún ọ́n gan ni tó fi lóore fún wa jù. Torí náà àwọn olùmọ̀ ní súnnà ní kí a ṣe bẹ́ẹ̀. Kódà àwọn ẹ̀mí nínú àwọn olùmọ̀ wọn lọ́ràn yẹn ni. Kílẹ̀ rí wọn, wọ́n ní kò sí ẹ̀gbà wá kan tó fi hàn pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó rin ìrìn àjò kan rí tó wá kírun pé.
Gbogbo òrùn àjò òjíṣẹ́ Ọlọ́run ọba máa dínkù sí méjì. Torí náà wọ́n ní nígbà tí òjíṣẹ́ Ọlọ́run ọba ti tẹra mẹ́lẹ̀ títí tó fi padà sọ́dọ̀ Ọlọ́run, ó fi hàn pé eléyìí jẹ́ ọ̀ranyàn. Ìrun tí nígbà tí a bá wà lórí ìrìn àjò àní pípé. Ṣùgbọ́n wallahu alam, èyí tí ó fi lágbára jù ọ náà ni pé kìí ṣe ọ̀ranyàn. Pàápàá jùlọ àwọn olùmọ̀ nígbà tí wọ́n ní kìí ṣe ọ̀ranyàn, wọ́n ní ẹ̀rí kan tí wọ́n fi kín láyìn. Ẹ̀rí ni pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ayé Sayyidina Uthman bin Affan radiyallahu ta'ala nígbà tí ó wà ní orí àga àlífà. Ní Sayyidina Uthman tí ó bá lọ sí Maka láti ṣiṣẹ́ hajj, a máa kírun pé rákà mẹ́rin mẹ́rin ní máa kí ní àìlà, asiri àti ìṣáì. Àwọn kọ̀ọ̀kan nínú àwọn jàmáà tí wọ́n kírun lẹ́yìn rẹ̀, wọ́n wá lọ bá Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu. Lẹ́yìn tí wọ́n wò pé nínú àwọn sàábẹ́ tó ṣẹ́kù kò sí ẹni tó nímọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ẹni tí wọ́n wò pé Sayyidina Uthman yóò pọ̀nlé gẹ́gẹ́ bí rẹ̀. Ní akírun pẹ̀lú ànábì ní Maka tó bá wá sí hajj. Akí lẹ́yìn Sayyidina Abubakar, akí lẹ́yìn Sayyidina Umar, gbogbo wọn rákà méjì méjì ni wọ́n ń kí. Kí ló dé tí Sayyidina Uthman fi wọ́n ń kí ní mẹ́rin? Wọ́n nígbà wọn lọ bá Abdullahi ibn Mas'ud lọ́wọ́ ní tòun wọ́n lọ bá Sayyidina Uthman bin Affan. Ó lọ bá Sayyidina Uthman, ó ní kí ni ń tọ́fà tó ń fi ń ṣe ń tọ́ sípa sí súnà òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Ní Sayyidina Uthman wá ń ṣàlàyé pé ipò tèmi wà ó yàtọ̀ sí sójíṣẹ́ Ọlọ́run, torí pé èmi láwọn èèyàn ní Maka, torí náà Maka ó dà gẹ́gẹ́ bí ilé ni lọ́dọ̀ tèmi, ọlọ́jẹ́ mọ́ kí pé. Wọ́n ní nínú ẹgbà wá mi ó tún fi kún pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wá sí hajj, ọ̀pọ̀lọpọ̀ wọn èé sára Maka, ìmọ̀ wọn ò sì kúnná nípa ẹ̀sìn. Mọ̀ ń páyà kí wọ́n mọ́ padà délé, kí wọ́n lọ mọ́ gbé kápẹ́ àṣẹ́rùn tá à ń kí tẹ́lẹ̀ ní mẹ́rin mẹ́rin àṣìṣe ni, kọ́dà méjì méjì la kí Maka, torí náà kí wọ́n sọ àìlá àlásàrì àti ṣáìdí méjì méjì. Sayyidina Abdullahi ibn Mas'ud ó ní gbogbo eléyìí kìí sẹ́rí wípé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam òun náà láwọn èèyàn ní Maka, ó sì ń kí pé gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé yìí bẹ́ẹ̀ náà làwọn èèyàn rí nígbà tó òjíṣẹ́ Ọlọ́run bá ṣe hajj, ó sì ń kí ní méjì méjì. Torí náà méjì gan ni tọ́tọ́ súnà. Wọ́n ní Sayyidina Abdullahi ibn Mas'ud ó kúrò níwájú rẹ̀. Ìgbà tí irun asìrì dé, wọ́n jọ kírun, Sayyidina Uthman ó sì wà lórí àgbọ́yé tó ní, ó kí ní mẹ́rin. Gbogbo àwọn sàábé lápapọ̀ gbogbo wọn bá kí ní mẹ́rin. Lẹ́yìn ìgbà náà àwọn èèyàn tó lọ bá Sayyidina Abdullahi ibn Mas'ud pé ìwọ tó sọ fún pàṣìṣe ni tó ń ṣe, ó sì tún kí mẹ́rin pẹ̀lú rẹ̀. Ní Abdullahi ibn Mas'ud wá sọ fún wọn pé al-khilafu shar, al-khilafu shar, pínpín yẹlẹyẹlẹ ká má bara wa ṣe mọ́, aburú ńlá gbà ni. Torí náà kájọ máa wà kọ́ máa ṣe tó yẹ pé kìí ṣe haramu ni, ẹ̀tọ́ ni, ó sì fi tó lóore jù ó fi ilẹ̀ òun ṣe tọ́jẹ́ tọ̀ kó burú ká máa bá a ṣe ó péjú ká pín yẹlẹyẹlẹ lọ. Làwọn olùmọ̀ fi ní ìbájẹ́ pé kíkí pé ẹ̀ṣẹ̀ ni, kíkí méjì ní ọ̀ranyàn, àwọn sàábé yòókù ọ̀bá mọ́ kí pé lẹ́yìn rẹ̀. Torí náà kíkí pé súnnà ni. Ṣùgbọ́n lábẹ́ eléyìí náà, ẹni tí ó bá bára rẹ̀ láyè tó jẹ́ pé níbi tó dé sí wọ́n ń kírun jàmá, mọ́síláṣí ń bẹ nítòsí, irú ẹni bẹ́ẹ̀ kí ni tó yẹ kó ṣe? Ìjẹ́ kó kíráká méjì rẹ̀ lẹ́yìn ni, tàbí nílé tó dé sí, tàbí kóhun náà lọ mọ́síláṣí kó bá wọn kí mẹ́rin lẹ́yìn imam? Èyí tí ó fi tọ́ súnà ọ̀nà ni pé kí ọ lọ sí mọ́síláṣí kó kírun lẹ́yìn imam kó kí pé, gẹ́gẹ́ bí Sayyidina Abdullahi ibn Abbas bí ó ṣe ṣe fàtàwá nígbà tí wọ́n bí nírú béèrè yìí, ó ní as-sunnatu an yusalliya wara al-imam. Èyí tí ṣe súnà náà ni kó kírun lẹ́yìn imam kó kí pé. Àṣìṣe ni kẹ́yìn ó dáyè kan kọ́ wa mọ̀ wò pé àlejò lòun, òun fẹ́ kú, kọ́ máa kírun rẹ̀ nílé, kọ́ máa dá kíráká méjì méjì. Ní gbogbo ibi tẹ́yìn bá wà kò sí tí ò lè ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n wá sáré lọ pé àwọn mùsùlùmí kún àmẹ́lẹ̀ ní mùsùlùmí. A mọ̀ pé máa dé síbi ìsùnmọ́ àjọ kírun rí mọ́síláṣí, á rí pé aburú ńlá gbà ní. Nínú ní gbogbo ibi téèyàn bá ti dé, Èèyàn ó jẹ́ wọ́n mùsùlùmí lòun, ó ń láǹfààní ká máa kírun ní jàmá. Torí náà téèyàn bá wà lórí ìrìn àjò, Ọlọ́run ọba ní a ṣe ìdẹ̀kùn fún láti kí irun wákàtí 4 ní méjì méjì. In khiftum an yaftinakum alladhina kafaru. Àlékún àlàyé wá wá pé ẹ máa dírun kù ní nígbà tẹ́ ń bá ń páyà kí àwọn kèfèrí kí wọ́n má wàá di fìtínà fún yín, ó ní pé kí wọ́n má pa yín lára. Ìgbà tẹ́ ń bá ń páyà apalára, ìgbà náà lẹ́ẹ̀dínkù. Ní àgbọ́yé tí kálukú ọgbọ́yé lábẹ́ àyà yìí. Irú àgbọ́yé báyìí làwọn kan nínú àwọn tábìlì náà gbọ́yé tí wọ́n sáré lọ bá àwọn sàábé. Nínú arẹ́ni tó lọ bá Sayyidina Umar bin Khattab. Kí ló dé lákòókò òjíṣẹ́ Ọlọ́run ọba, a mọ̀ pé ẹ̀ ń bẹ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, ẹ̀ ń páyà kí wọ́n má fara níyín, torí náà ń dírun kù. Ṣùgbọ́n lónìí ọkàn wa ti balẹ̀, àpáyà ẹnìkankan mọ́, kí ló dé táwọn tó ń fi ń dírun kù ńgbà tá a bá wà lórí ìrìn àjò? Sayyidina Umar ó ní bójíṣẹ́ Ọlọ́run ọba ń ṣe ń ṣe nù, báwa náà ti máa ṣe nù. Torí pé lẹ́yìn ìgbà tí ọkàn balẹ̀ tán, tá a bẹ̀rù nǹkan kan mọ́ tí òjíṣẹ́ Ọlọ́run ọba bá rìnrìn àjò, àmọ́ kí ní wákàtí, àná kí ní rákà méjì méjì. Torí náà lórí bẹ́ẹ̀ làwa náà tẹ̀síwájú. Àṣé in khiftum an yaftinakum alladhina kafaru tó wà ń bí kìí ṣe ń tà àgbàlérò, ó ní pé ẹ láǹfààní àti kí nígbà tẹ́ ń bá ń páyà nìkan, kódà bẹ́ẹ̀ sí nínú páyà, lópin ìgbà tẹ́ bá ti wà lórí ìrìn àjò, ìdẹ̀kùn yìí ń bẹ fún yín. Innal kafirina kanu lakum aduwwan mubina. Lọ́ba nítorí pé àwọn kèfèrí kanu lakum aduwwan mubina, wọ́n jẹ́ àwọn ọ̀tá tí ó fojú hàn fún yín. Kò sí èròǹgbà kan tí ń bẹ lọ́kàn wọn ní gbogbo ìgbà wọn bá rí yín tayọ kí wọ́n pa yín lára. Torí bẹ́ẹ̀ Ọlọ́run ọba wá ṣe ìdẹ̀kùn yìí, ó ní pé nígbà bá wà nínú ìfòyà, ṣùgbọ́n tí ó bá sì yún mọ́, ìdẹ̀kùn yìí ń bẹ fún wa láti kí bẹ́ẹ̀. Wallahu ta'ala a'lam. Ní abẹ́ tí ó ní í ṣe pẹ̀lú dídìrún kù nígbà tí a bá wà lórí ìrìn àjò, a rí i pé lọ́pọ̀lọpọ̀ gbà a mọ ní bùkátà sí àlékún àlàyé nípa pé ìrìn àjò tí ń rìn báwo ló gbọdọ̀ jìnnà tó kó tó di pé màá lè máa dírun kù. Kò sí àdíìsì kan tí ó ṣàlàyé pé ìrìn àjò téèyàn ń rìn ó gbọdọ̀ jìnnà tó nǹkan báyìí. Gbogbo ohun tí àwọn olùmọ̀ mú wá nípa rẹ̀ ìyànjú ni tí ó sẹ́rí fún. So èyí tí ó fojú hàn jù náà ni pé gbogbo ìrìn àjò téèyàn bá rìn tí ó lè gborúkọ ìrìn àjò tó yẹ pé nígbà téèyàn bá lọ tó darí dé, ẹni tó bá mọ̀ pọ̀ lọ wọn ò lè mọ̀ kí pé ẹkún rìn sí dáadáa lẹ dé. Irú ìrìn àjò báyìí ó ti dìrìn àjò téèyàn ó torí rẹ̀ dínú kù. Ṣùgbọ́n nígbà téèyàn bá wá fẹ́ rìnrìn àjò náà, kò ní dínú kù, ó di tí ó bá jáde nílé nílùú rẹ̀ gan-an. Ẹni tí ó tí kúrò nílùú tí ń gbé nídàájọ́ ẹ̀sìn Islam kò tí ì sí nínú arìnrìn àjò, torí náà kò láǹfààní àti máa dínrùn kù. Ó di tó bá kúrò nílùú tí ń gbé, ìgbà náà ni ó bẹ̀rẹ̀ sí ní dúnrùn kù. Bákan náà nínú ìbéèrè tó máa wáyé pé ìrun dídínkù yìí yóò tó ìjọ́ mélòó lẹ́yìn ó fi máa dínkù. Eléyìí náà àwọn olùmọ̀ ṣe àlàyé lóríṣiríṣi. Àwọn ẹlòmíì ní lópin ìgbà tó bá ti jẹ́ pé yóò lo ohun tí ó tó ìjọ́ 3 tó sì dá lójú pé òun ó lọ́jọ́ 3, yóò máa kírun pé. Ṣùgbọ́n tó bá yẹ pé tí ó lò ó dínkù ní ìjọ́ 3, wọ́n ní irú ẹni bí ó lè dínú kù. Ó ní pé tó bá yẹ pé ìrun tí ó kí nígbà tó wà lórí ìrìn àjò kò ní tó 15, yóò máa jẹ́ 14 sísàlẹ̀, wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ ó lè dínú kù. Ṣùgbọ́n tó bá ti lè jù bẹ́ẹ̀ lọ kò ní dínkù. Àwọn olùmọ̀mí ní ọjọ́ 4, tó bá ti lè jẹ́ pé yọ́ lò ju ọjọ́ 4 lọ kò ní dínú kù. Ṣùgbọ́n a rí nínú àwọn olùmọ̀ tí wọ́n ní Ọlọ́run ọba àtòjíṣẹ́ rẹ̀ sallallahu alayhi wa sallam wọn ò fi ààlà sí. Gbogbo iye ọjọ́ téèyàn bá fẹ́ lò níbi tó lọ, wọ́n lọ láǹfààní àti máa dínrùn kù. Nínú ẹ̀rí tó wà fún ni pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam onírìn àjò léyìí tí ó lọ tí ó tó 18 days lórí ìrìn àjò, ṣùgbọ́n tó ń ti bí òjíṣẹ́ Ọlọ́run ọba òkínú náà pé méjì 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 lòjíṣẹ́ Ọlọ́run ọba ń kí títí tó fi darí. Kódà rí nínú àwọn sàábí ẹbí Abdullahi ibn Abbas tó lọ sí ilẹ̀ Khurasan ní agbègbè Iran lónìí. Wọ́n lọ lọ ọdún 2 gbáko níbẹ̀, ṣùgbọ́n ọdún méjèèjì tó lò Kọ́sùrù ní kí, kò kírun pé wákàtí rákà méjì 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 ní kí lópin ìgbà tí ó bá kírun lóhun nìkan tí ó bá ṣe nù jàmá títí tó fi darí dé. So eléyìí fi hàn pé kò sí ààlà gẹ́gẹ́ bí àgbọ́yé àwọn sàábé náà ṣe wà. Torí náà gbogbo ìrìn àjò téèyàn bá rìn lópin ìgbà tí ó bá tí ìpinnu pé mo ti dáyè tí mo gbé, kìí ṣe tó burú ni kí ọmọ dírun rẹ̀ kù. Ṣùgbọ́n tí ó yẹ kó yé wa dáadáa ni pé gbogbo ibi téèyàn bá wà tí wọ́n sì ń kírun jàmá, èyí tó fi lóore fún jù náà ni kí ọmọ bá wọn kírun jàmá, kí ó fi irun dídínkù kó fi sílẹ̀. Wallahu ta'ala alam. Insha Allahu ta'ala bí ni a ó ti dó tí Ọlọ́run bá bá sọ wá di ọ̀la. Àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa eléyìí pẹ̀lú ògo láti mọ́ gbọ́ lẹ́nu àwọn Sheikh wa. Èyí tí a wí tó ṣe déédéé kí Ọlọ́run bá kí ó jẹ́ ó ṣe wá láǹfààní. Èyí tí ó kù díẹ̀ káàtó kí Ọlọ́run bá kí ó ṣe àmójúkò fún mi, kó ṣe àmójúkò fún gbogbo wa. Wa subhanaka Allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا بها جنتك، ومن اليقين ما تهون به علينا مصائب الدنيا. ومتعنا اللهم بأسماعنا وبصارنا وقواتنا ما أحييتنا، واجعله الوارث منا، واجعل ثأرنا على من ظلمنا، وانصرنا عن عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا من لا يخافك فينا ولا يخشاك ولا يرحمنا، برحمتك يا أرحم الراحمين يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.